Máa bú sáyọ̀. Ọ̀nà iye wá sí. Ọkàn wa ń ṣàfẹ́rí rẹ̀ ní ìkóṣe ọba mi gbogbo. Ògo fọlọ́run. Ọlọ́run ọ̀tọ̀ láti máa bú sáyọ̀. Pé ọ̀nà iye wá sí, ọkàn wa ń ṣàfẹ́rí rẹ̀ ní ìkóṣe àòdì fi ọba wa gbogbo. Yóò ògo fọlọ́run, hallelujah. You are great, yes you are. Holy One. Hey, walk upon the sea, raise the dead. Ah, you reign in majesty, mighty God. Everything written about you is great. You are great, you are great, yes you are. Holy One. Hey, walk upon the sea, raise the dead. Yeah, you reign in majesty, mighty God. Everything written about you is great. You are great, you are great, you are great, yes you are. Holy One, yeah, walk upon the sea, raise the dead. Ah, you reign in majesty, mighty God. Everything written about you is great. Father, we thank you for this moment. We thank you for the blessing, for the glory, for today's blessing. Father, we praise your name. We give you glory. Our Father, the Ancient of Days, the Lily of the Valley. Father, we give you glory. We honor you. Be thou exalted in the name of Jesus. Olúwa ṣé, Olúwa ṣé. Begin to appreciate God this morning. Begin to appreciate the Most High God, our Father, the Ancient of Days, the Lily of the Valley. All my people, as you are watching me, begin to appreciate God. Begin to give God glory. Give God glory this morning. Yìn lógo, ẹ̀yìn, ẹ̀yìn nínú ọkàn, ẹ̀yìn nínú ọlá ńlá rẹ̀, ẹ̀yìn nínú ògo rẹ̀. Ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ ká máa yìn láàárọ̀. A rán mi sí yín láàárọ̀. A fi iṣẹ́ agbára kan rán mi sí yín láàárọ̀. A fi iṣẹ́ ògo kan rán mi sí yín láàárọ̀. Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kan fi rán mi sí yín láàárọ̀. Iṣẹ́ ògo ńlá kan fi rán mi sí yín láàárọ̀. Ẹ yin Ọlọ́run láàárọ̀. Ẹ bẹ̀rẹ̀ sí gbéga. Ẹ gbéga, ẹ gbéga o, ẹ gbé Jésù ga, mo ló tóbi ju òrìṣà táráyé ń bọ lọ. Olúwa, kí lọ́lọ́run rán mi sí láàárọ̀? Ohun tó rán mi sí náà ni wípé ògo rẹ kì í ṣòkú. Your glory is not dead. Your glory is alive. I can bet it, I can tell you, your glory is alive. Nobody can kill your glory. Sọ fún, máa sọ jáde pé ògo mi kì í ṣòkú. Ògo mi ò tí ì kú. Ògo mi, ààyè lògo mi. Ẹ̀mí ààyè wà lórí ògo mi. Ògo mi, ẹ̀mí ààyè ni. Ààyè wà nínú ògo mi. Ògo mi, ààyè ni, kì í ṣòkú. Ògo rẹ kì í ṣòkú. Your glory is not dead. Your glory can never die. Your glory, you can reduce the volume. Your glory is not dead. Ògo rẹ kì í ṣòkú. Ògo rẹ wà láàyè. Ògo rẹ, ògo gíga ni. Ògo rẹ, ògo ọlá ni. Your glory is not dead. I can tell you, my dear sister, I can tell you, your glory is not dead. Your glory is alive. Your glory is very great. Ògo rẹ ga, ògo rẹ ìmọ́lẹ̀ ni. Tógo rẹ bá jẹ́ ògo òṣùpá, tó dẹ̀ jẹ́ ògo òrùn, Ta ló fẹ́ pa á? Kò sí ẹni tó lè pa á. Ibikíbi tí a ti ń gbọ́ mi láàárọ̀, èmi náà ni Pastor John Kórèdé Adéròmù from Christ Liberty One Evangelical Ministry, aka Zion, Zion City. I want to tell you, the Lord that I'm serving let me know that your glory is not dead. Anything that you are experiencing, every experiences that you are passing through, it means your glory is not dead. Your glory is still alive. Your glory will speak. Your glory will form. Ògo rẹ̀ á fọ̀n. Ayé á rí ògo rẹ̀. Let me quickly go to the Bible. But before I go to the Bible, I want to appreciate all our viewers. Thank you for viewing us. But I want you to do something for us. Share this thing 27 times. Share it seven times. Share it 27 times. Anyone you like, just share it to show the kind of love that you have for this ministry. Share it, like it, love it. As you are sharing it, the Most High God will bless you. Ògo rẹ̀ á tàn fún aráyé rí. Wá kí là ń pè ní ògo mi kò kú? Mo máa rí ìtàn kan mà ní. Ìtàn yẹn wà nínú ìwé mímọ́. Ìtàn yẹn ní agbára. Ìtàn yẹn kí mà ní ìtàn yẹn? Ìtàn yẹn ṣẹlẹ̀ nínú ìwé àwọn ọba. Arábìnrin méjì wà. Obìnrin ìkíní, obìnrin ìkejì. Wọ́n jọ wà nínú ìwé àwọn ọba kìíní. The book of First King, chapter 3, verse 18 to 26. What was happened? These two women were living together under the same roof. They were living together, sleeping together. What I discover is that as they are living together, something happened. Overnight, one of them gave birth to a baby, one sick baby, a wonderful baby, the same baby, but I mean, a wonderful baby, the same sex, the same gender. Wọ́n bí ọkùnrin àti ọkùnrin, ìkíní bí ọkùnrin, ìkejì bí ọkùnrin. Ṣùgbọ́n ìyàtọ̀ tó wà ńbẹ̀ ni pé wọ́n gba ọjọ́ 4 láàrin ara wọn. Ọmọkùnrin yẹn gba ọjọ́ 3 sí 4 láàrin ara wọn. They were not give birth the same day. They were not give birth the same day. But èyí ọmọbìnrin àkọ́kọ́, ọmọ rẹ̀ tó ti bí ètò kọ́ bí ọmọbìnrin àkọ́kọ́, ọmọ rẹ̀ ó yí ìlú lójú oorun. He slept on his son, and eventually that son died. Níbi tó ti yí lọ́mọ ẹ̀ lọ́mọ ti kú. Ọmọ yìí máa kú. Kí ló pa ọmọ? Màmá tó yílé náà lórí ló pa ọmọ rẹ̀. Ó wá wò pé kí ló ń fẹ́ ṣe? Jẹ́ kí n jí, jẹ́ kí n lọ gbé ọmọ mi kejì, ọmọ ẹnì kejì. I want to tell you this. Ìkejì ti sùn. Why things is not working well for us is that we are sleeping. We are sleeping. We are too much of sleeping. I'm telling you, we are too much on sleeping. Always sleeping. We don't know how to pray. We don't engage ourselves in prayer, full prayer, much prayer. But we are doing is that we are sleeping. We have time for sleeping. We don't have time for God. We don't have time to pray. We don't have time to go to mountain or to fast. We don't have time to pray about our glory. This woman always sleeping. He was sleeping when the second woman took her child. Ó dẹ̀ gbé ọmọ ẹ̀, ó yà gbé sẹ́gbẹ̀ẹ́. Ó wá lọ gbé òkú sí ẹ̀gbẹ́ ọmọ ẹni tí ọmọ rẹ̀ kú. Ibi ni ọgbọ́n kọ́gbọ́n wà. I want to tell you this as a man of God. You can share this message as you are watching me. As you are sharing, the Lord will bless you. Nobody loves you. It's only God and Christ that loves you. If things is working well for you, people will be looking for the way for bad things to be spoiled. To be spoiled. They will want every good things, every glory that is shining in you to become dead. That is why the wishes of the human being, the people around you, is not a good wishes. It's only God that have a good thought for you. The Bible says a good thought for us to give us an expected end. So this woman, ogun tó gbé dìde rè, ayé tó wá, ìyìn tó wá nínú ayé ọ̀rẹ́ ẹ̀, ẹni tájọ ń gbé ni pé ọmọ tiẹ̀ ní kó kú. Ta ló fẹ́ kó gun ẹ kú? Ògo ń tọ̀ ló máa kú. Ẹni tó fẹ́ kó gun mi kú. Whatsoever think that my glory will die, that person, his glory or her glory will die too. My glory will not die. Tell somebody, my glory will not die. I can tap it. My glory will not die. My glory will come to alive. Will shine, will become live. That is what I'm telling you this morning. Gbogbo ẹnikẹ́ni tó ní ògo rẹ̀ ti kú, kò rí náà ni ògo èmi àti òkú, ògo yìí á tàn, ògo yìí máa tàn, ògo yìí máa tàn. As you can say amen, ògo yìí máa tàn.
As you can say amen, ògo yìí máa tàn. Ogbó tó kú, ọ̀rẹ́ ni o, ẹni tó jọ ń gbé pọ̀ ni o. Láàárín àwọn tá a jọ ń gbé pọ̀ lọ́ta wá wà. Ó lè máa yọ̀, kó wọṣọ, kó change aṣọ, kó máa ra mọ́tò, kó máa ra lẹ̀, kó máa ra gbogbo ẹ̀. Ohun tí wọ́n ń fẹ́ ni wípé bó ṣe ń ṣe yẹn, wọn ò fẹ́ kó wish wọn. They don't wish you well. They want that glory to die. They want things to be wrong. They don't want anything to do for you. Even though ó máa wà láàrin àwọn ọmọ ìyá. Kí dẹ̀ ló ṣẹlẹ̀ sí àwọn ọmọ ìyá Joseph tí wọ́n fi lọ wò sùsù láti fẹ́ pa ọmọ ìyá wọn? Torí pé wọ́n rí pé ògo aláàbàrà ayé ẹ̀, the shining glory in the life of Joseph. So they were their brethren, their siblings, they were saying, "Ah, this shining glory is fine. Let's kill this shining glory." And they eventually tried their best, but God prevailed. Anybody that is trying to kill your glory, your shining glory, your wonders of glory, those people will die today in the name of Jesus. Ògo èmi àti ẹ máa fọ̀n, ìran ògo ẹ máa ṣẹlẹ̀. Kí ló fà á gan tí wọ́n fi gbé ọmọ òkú sí ẹ̀gbẹ́ ẹni tó lọ́mọ ààyè? Number one, envy. People are envy you. Wherever you are, they are envy you. Anywhere you go, they are envy what you have. You are the one that you think you don't have anything, but they are envy you. Ó ti rò pé ò ní nǹkan kan, wọ́n envy èmi àti ẹ. Àwọn tó dẹ̀ ń lara wọ́n máa lara kú ni. Wọn ò ní rémi àti ẹ mú, wọn ò ní rògbò yìí mú. Number two, they hate us. They hate you. People hate your glory, so they don't want your glory to come to our life. That's what that woman did. Ọmọ tó kú ni kẹ́yà, kí ló wọ̀ sùn tó fi sùn lọ́mọ tiẹ̀ tọ́mọ ẹ̀ fi kú? Irú àrìndínwó ni tó wà lọ gbókù ọmọ fún ọmọ ọlọ́mọ? Ìyẹn nìkan kọ́. Ohun tó ṣẹlẹ̀ ni pé àwọn ẹbí kan fẹ́ràn wa, ìjọba òkùnkùn kò fẹ́ràn wa, kò fẹ́ kó lògo yìí. Ìjọba ayé òkùnkùn fẹ́ràn wa. What there was a day I was in the we went to bury to bury an old people, a old woman. When we get out there, wọ́n wá ń gbé òkú. They are bringing the corpse of a young policeman. Wọ́n gbókù ẹ̀, wọ́n gbókù ẹ̀ bọ̀, wọ́n sì ń gbókù ẹ̀ bọ̀. Bẹ́ẹ̀ ni mo rí wọ́n ní 33 years, ìyàwó ẹ̀ sunkún tẹ̀lé. Bẹ́ẹ̀ ni mo gbóhùn lọ pé this man is a commissioner of tomorrow, commissioner, Nigerian commissioner, head of the commission, head of the police of tomorrow. I cried. Why? Wọ́n ti rógun ẹ̀, wọ́n dẹ̀ pa á. Gbogbo ẹnikẹ́ni tó ń wọ̀ ògùn èmi àti ẹ láti pa, apá rẹ̀, apá ilé ẹ̀, apá ẹbí ẹ̀. Why? Kingdom of darkness doesn't like us. They don't want us for good. Not only that, some of our family doesn't want us for good. Not only that, àwọn ènìyàn tó wà nínú ayé tí wọ́n sínú Jésù gan ò fẹ́ kó ògo wa tán. Èrè nígbà gbọ́dọ̀ kíyè sára. Àyẹn nìkan kọ́, àwọn ènìyàn fẹ́ kí ògo wa kó di ògo lẹ́lẹ̀. Ògo èmi àti ẹ máa tàn. Ògo èmi àti ẹ máa tàn. Àwọn kan ní ti jẹ́ tó máa ń jẹ́ kó dàbí pé ògo èèyàn kú, òní pé kéèyàn wà nínú ayé, kéèyàn gan má sí nínú Ọlọ́run. Èèyàn gan fúnra ẹ̀ tí ò bá sínú Ọlọ́run, tí ò ráàyè fọlọ́run, ògo ẹ̀ lè kú, kó dẹ̀ máa rò pé òun lógo. Ìgbà mìíràn wà, èèyàn gan tí ò sí tó wà nínú ẹ̀ṣẹ̀, ẹni tó ń gbígbé ayé ẹ̀ṣẹ̀, ó ṣeé ṣe kó dàbí ẹni pé ògo ẹ̀ ti kú. Ògo ẹ̀ lè kú nítòótọ́, ṣùgbọ́n ògo ẹ̀ máa jí dìde. Ẹ jẹ́ kí n padà sórí story yìí. Ọmọbìnrin wa sọ pé ògo mi kì í máa ṣògo, ọmọ mi ṣòkú. Mo wò ó fín dáadáa. When I watch it, watch your life, see, check your life very well. Your glory is not dead. Any unbearable and unfortunate experience that you have been seeing does not mean that your glory is dead. Any calamities, problems, challenges, and the circumstances that is coming upon your way does not mean that your glory is dead. Wo fín dáadáa, wo ayé ẹ̀ fín dáadáa, wo mo wo ayé mi dáadáa, ògo mi ò kú. Ìdojúkọ, ìrírí àwọn ìdojúkọ tó ń rí yẹn, ògo rẹ ò kú. Àwọn tó ń là kọjá yẹn, ó kàn ń là kọjá ní, ògo rẹ ò kú. Ẹkún ìdádúró lórí ọkọ tó ń là kọjá yẹn, ògo rẹ ò tí kú, ògo rẹ máa fọ́n. Wọ́n kàn fẹ́ sọ́dùn kú ni. Ìrírí tó ń rí yẹn, wọ́n kàn fi ń lọ ògo ẹni, wọ́n fi ìdíwọ́ lọ ògo ẹni. They are pushing delay onto your glory. They are pushing evils onto your glory. They are pushing ailment, sickness to your glory. They are pushing reproach to your glory. It is not what your glory carry. They are pushing joblessness to your glory. They are pushing indebtedness to your glory. Your glory doesn't carry that. Check your glory very well. The woman said, "I watch it, I see, I view it.
I watch it, I check it very well. I see my glory is not what? It's not dead. Tell somebody, type it as you are watching me. My glory is not dead. Type it. I want you to type it. As you are typing it, the angel of God will stamp it. Bah! My glory will not die. I watch, my glory is not a dead glory. Tell somebody, my glory is not a dead glory. Everything that you are unable to do before, in times of glory, you will begin to do it. You will begin to do it. What can bring your glory to our life? This as you are watching me, the Lord told me there is a blockage. There is a blockage that you are experiencing. As from today, God said He has removed all those blockages on your way in the name of Jesus. What was happened? This woman, they came to a judge, a king, who is our King, Jesus Christ. If you are experiencing unbearable, unpalatable, uncomfortable experience, if this life was not sweet with you, if this life was not good with you, if you don't, what you experience is not, you don't feel, you are not feeling well in this world, come to Christ. Christ Jesus is a wise king. They came, they too went to King Solomon. And King Solomon said, "Okay, how can I judge this thing? I want to know." And this woman said, "This is my son." The other said, "This is my son. What can we do?" Ọmọ mi ní káwá ló lọ́mọ. Ọba pàṣẹ. Ọlọ́gbọ́n ọba pàṣẹ. Ta ni ọlọ́gbọ́n ọba? Ta ni ọba wa? Òun náà ni Jésù. Ohun tó bá ti lóun ṣe yóò ṣe. Gbogbo wọn wá sọ́dọ̀ Jésù. If you are too far from Christ, you are too far from your glory. Listen, if you are too far from Christ, you are too far from your blessing. If you far from Christ, you far from glory, far from blessing, far from any good thing that you wanted to achieve on earth, far from your vision, far from your achievement. So don't far from God. Come near to Christ. The Bible says, "Come unto me, all ye that are labored and heavy laden, I will give you rest." That's what the Bible says. That's what I'm trying to tell you. The book of First Kings chapter 3, verse 18 to 26. It was a story of those women. Then those women came, and the judge said, the king said, King Solomon said, "Okay, I don't want any problem again. The only thing we can do is to spare this child. Let's spare it into two. When we swore they will spare into two, you will take one, this woman, you will take one, this woman." You know what was happened? The owner of the baby said, "No, you can't kill my son. My son is not dead. It's better to leave my son because I know my son will come and know me very well. We come later to recognize his mother. Leave it, don't kill it." This other said, "Kill it." Ẹni tí ẹ bá ti bàjẹ́, ó máa fẹ́ káyé èèyàn náà bàjẹ́ ni. Tó o bá kíyèsára, gbogbo ẹni tó ń bá rìn táyé wọn ti bàjẹ́, wọ́n rẹ̀ láti fọ́ kúrò. I told one of my son, ẹni tí ò ní bí lọ, ó máa wẹ́ ẹni tí ò ní jẹ́ ó lọ ni. If you are moving forward, if you are, àwọn tí ò fẹ́ lọ́pọ̀ láyìíká ẹ. Take care of yourself. Be careful of advices that will be taken. Be careful of people that you be journeying with. Be careful with people that you will relate with. Ẹni tí ò bá ti fẹ́ kó lọ, ìyá wọn lọ́tọ̀. Àwọn ọ̀rẹ́ kan wà, àwọn ẹbí kan wà, àwọn èèyàn kan wà, àwọn ènìyàn kí àti kódà tó bá ní ìran tó dáa tó ló fẹ́ gbègbèsè ògo. Ọlọ́run kò lọ lóyìnbó fẹ́ gbèsè wá ní ojẹ́ mọ̀ lọ ẹgbẹ́ rẹ ní débẹ̀ ni. These are the people. Wọn ò ní fẹ́ ayé tí ayé ọtọmọbìnrin ti bàjẹ́. Wọn wọ ẹni tí ó tún fi gbọ́ àjẹgbẹdọ ẹ̀ ń wẹ́ ní kúnra ni. So immediately, you know what? Ẹni tó lọ mọ́ ní, "Don't kill my son, leave that son, because it's better for me to be seeing my son alive, even though if she can take it." No, king said, "No problem." And that woman said, "Kill it, kill the son." So kí àwọn bọ́ọ̀mọ tiẹ̀ náà ṣe kún kó kálukú náà kú fẹ́ dẹ̀ dáláì kálẹ̀ kó dáláì ní. Gbogbo ẹnikẹ́ni tó lò máa sọ ẹ́ dà bó ti dà, gbogbo ẹni tó lò máa sọ èmi dà bí ó ti dà, ẹni tó lò máa sọ èmi àti ẹ̀ dà bó ti dà, ó ń tọ̀ máa kú. Gbogbo ẹni tó lò ní bó abáyé o tiẹ̀ ṣe rí lọ ayé tèmi náà ṣe rí, ó ń tọ̀ máa ya wèrè. Gbogbo ẹni tó fẹ́ sọ ayé tiwa dà bí ayé tiẹ̀ ò ṣe dà, Ọlọ́run á nà lẹ́gba. Mo fẹ́ parí ọ̀rọ̀ síbí. Come to Christ. How can you come to Christ? Come to a wise king. If you can come to Christ, your dead glory will come to life. And you must have a concrete faith. Let me tell you this. There was a particular day I didn't use my glory. Ògo mi ò yọ, mi ò rógo mi lò. Mo wá tí mi ò rí. Mo wá ògo mi lò, mi ò. Mo wá kí n rí ògo yẹn lò, mi ò rí. Ògo ó lé ní ọdún náà. Ṣùgbọ́n mo wá sọ́dọ̀ Jésù. Mo wá sọ́dọ̀ Ẹlẹ́dàá. Mo wá sọ́dọ̀ Àṣẹ̀dá. You know what?
Ògo mi sì dìde. Mo wá sọ́dọ̀ Jésù, ó gbé ògo mi dìde. Ògo mi fọ̀n láàrin èèyàn. Ògo tiẹ̀ náà máa fọ̀n. Ògo rẹ máa dìde. Ògo rẹ kì í ṣògo òkú. Ó jìnnà sí Jésù ni. Ìyẹn nìkan kọ́, ó ní ìgbàgbọ́ ni. Begin to exercise faith now. Obìnrin oníṣẹ̀jẹ̀ ní, if I can touch the hem of the garment of Christ, my issue of blood is finished. Touch the hem of the garment of Christ today. Come to him with your faith. Believe that if you can come to Christ, everything will be settled. Number three, don't accept defeat. If you accept defeat of what you are passing through, that is the way your life will be. Má gbà kámú ogun tó ń jà, má gbà kámú ìṣòro. Sọ pé ológo ni ẹ́. Not only that, love your glory. If you can check, you can see the life of this woman. She lost her glory. She lost her glory very well. You don't kill my glory, I lost her. Love your glory, love yourself, love your life. There are many people, there are many youths of today, they don't love their lives. They behave abnormally, they walk abnormally, they eat what they don't want. Wọ́n máa jẹun tí ò da, wọ́n máa mutí, wọ́n máa mu sìgá, wọ́n máa ṣàgbèrè káàkiri. Love your life. Check your life and love your life. Not only that, see good and possibility in all of your endeavors. See good and possibility in all your what? Endeavors. See good and possibility in all your what? Endeavors. Nínú gbogbo ohun tó ń dáwọ́lé, kó o rí ògo ẹ. Number seven, walk with Christ. If you can walk with Christ, everything that has dead in you will come to alive. Dìde lónìí kó o kàn máa sọ pé ògo mi ò kú, ògo rẹ ò kú. Gbogbo tó ń là kọjá ó máa bọ́ sí ayọ̀. Jésù á ràn ẹ́ lọ́wọ́, ògo rẹ máa dìde. Ọlọ́run tó lè ṣàánú mi. If God can have mercy on you, he have mercy on you. Your glory will come to alive. People will hear your voice. Everyone will hear your voice. You know what you are passing through today will come to an end. Will become a story of tomorrow. You will come with a testimonies. You will come to church with testimony. Your life will become testimonies. People will celebrate you. You become celebrity. I am telling you, my dear brother, your glory is not dead. Your glory is not dead. My glory is not dead. Share it again seven times. As you are sharing it, the Lord will bless you. Share it bountifully. God will make you prosper. You can like it, you can like it. I appreciate all of you, my viewers. The Lord will be with you. God that I'm serving will make things happen for you. God that I'm serving will make things happen for you. Glory be to the Lord. Father, we thank you. Ògo mi àti òkú, mo gbàdúrà fún ọ lónìí kí gbogbo ohun tó ti sọnù ayé ẹ kó máa ṣàwárí, kọ́lọ́n kó ṣàwárí tó sọnù ayé ẹ, kógo rẹ kó dìde, kí ayọ̀ rẹ kó dé, kí ìbùkún rẹ kó dé, wàá máa ṣe rere. Èmi náà ni ọ̀rẹ́ yín, Pastor Jọkúrẹ́dé Adéròmù. Jésù Kristi Olúwa wa. You can call my number on this number, 08034227872. You can see it on the display screen. God bless you. You can join us at Christ Liberty, Cleveland, aka Zion City, on any of our service on Sunday. God bless you. Bye. Share it once again. Thank you for loving us. The Lord will be with you. Ògo wa kì í ṣògo òkú. Ògo wa ààyè lògo wa. God bless you. Bye. Now stop it.
Káàárọ̀ náà.
Àwọn kò pàdé. Ààyè lògo mi wà. Ògo mi kì í ṣògo òkú. Ààyè lògo mi wà. Ààyè lògo mi wà. God bless you, Jesus. Thank you, Jesus.
Thank you, Jesus. I throw away salute o. Ọgbara Chineke o. I throw away salute. Thank you, Jesus. I throw away salute. Thank you, Jesus. I throw away salute o. Thank you, Jesus. I throw away. My glory is not dead. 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 I want to stop this thing. My glory is not dead. My glory is not dead. My glory is not dead. Hallelujah. Ògo ni fọ́lọ́run tó dá wa sí títí dọ̀run. Èmi yóò gbé ọ ga. Ọlọ́run alágbára o. Láàrin ọ̀pọ̀ ènìyàn láyé, èmi yóò gbé ọ ga o. Èmi yóò gbé ọ ga o. Ọlọ́run alágbára o. Láàrin ọ̀pọ̀ ènìyàn láyé, èmi yóò gbé ọ ga o. Èmi yóò gbé ọ ga o. Ọlọ́run alágbára o. Láàrin ọ̀pọ̀ ènìyàn.